Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi wípé gbogbo àwọn ibi tí a ti máa ń rí àwọn ọmọ Yorùbá tó máa ń sọ̀rọ̀, èmi ò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àlè wà nínú Yorùbá. Anybody lè bómi padà o, èmi ò jí sọ̀rọ̀ o, màá dẹ̀ fún olówó ẹ̀ tán. Pẹ̀lú bá a ṣe ń pariwo tí wọ́n ń pa wá nílùú Nàìjíríà, táwọn Fúlàní ń tigi bá àwọn ìyá wáǹdì, tó ń tigi bá àwọn àbúrò wa, tó ń gbé wọn ní ransom, tó ń ṣe, àwọn kan ṣe ń believe lórí wọn Nàìjíríà. Àwọn ọkùnrin kan ń sọ mú wo àtobìnrin, obìnrin tó yẹ pé àwọn olóyè kan nírònú jù, ọkùnrin dájú. Tóbìnrin bá ro bó ṣe ń bímọ, kò ní gbàdúrà kan pa ẹnìkankan lẹ́gbẹ̀ẹ́ òun. Àwọn obìnrin náà ń sọ̀rọ̀, ó lè ní gbogbo wọn kankan náà máa bọ́ sí, nítorí ẹ̀yin ti bọ́ sílùú òkè. Ẹlòmíì wà ní Dubai, ẹlòmíì wà ní Japan, ẹlòmíì wà lamẹ́ríkà, ẹlòmíì wà ní London, ẹlòmíì wà ní Italy, ẹlòmíì wà nílùú àwọn oṣù bọ́n. Nítorí pé ẹ ti bọ́ kúrò ń bẹ̀, inú yín wá ń dùn bọ́, ẹ ru ọjọ́ iwájú, ẹ rú pé ẹ lẹ́bí ńlé. Wọ́n ń kó gbogbo owó ilẹ̀ Yorùbá, wọ́n lọ fi ń tún lọ Haúsá sí. Ẹ̀yin òpònú kan, ẹ̀dẹ̀ sì ń dúró wípé kí náà sọ, wọ́n kàn ń pariwo ni wọ́n round ní orí yín ti dàrú. Gbogbo wa tó, gbogbo ẹ̀yin obìnrin tí mo gbọ́ àwọn nǹkan lánàá níjẹta, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ní TikTok, Facebook àti whatever tẹ́ bá wọ, orí yín ti dàrú. Àdúrà mi ni pé Ọlọ́run á jẹ́ kí Fúlàní kó visit àwọn ẹbí yín, kọ́ wọn máa béèrè 10 million, 20 million, tí mo dẹ̀ mọ̀ pé ó ní 2 million l'account. Ẹ̀ wá ti torí pé Ọlọ́run ti bùkátà àti yín, ó ti mú yín, ó ti mú yín, ó ti yọ̀ tí yín sọ̀hún, ẹnu yín wá ń já búrẹ́dì. Àwọn tó wà ń lo òyìnbó kan sign petition, ó di wàhálà. Kí ló wà nù pé kẹ́ sign petition ipe kí Yorùbá dá dúró? Àánú yín ṣe mí. Ẹ ní sùúrù, inú èpè, inú àdúrà, ẹ máa padà fún wa, nítorí pé wọ́n sọ fún yín, etí yín ti di ní tí ò yẹ kẹ́ ẹ máa sọ lẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Àwọn ìyá wa tí yà ń jẹ, àwọn àbúrò wa, gbogbo ọmọ wa ti dolóṣó. Ọmọ kéékèèké ń ṣoògùn owó, wọ́n gé orí èèyàn nítorí 5,000, wọ́n gé orí èèyàn nítorí 10,000, wọ́n ń fa abẹ́ obìnrin, wọ́n ń fa ọyàn obìnrin. Tó tiẹ̀ ń dá sọ̀rọ̀ ló ń dùn mí jù. Òpònú lọkùnrin míì, nítorí change tẹ́lómìí rí yẹn kò jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe. Ṣáwò olówó lọ́wọ́ ni? Ṣáwò olówó ni? Kò yẹ kí mi dá sí rárá bọ̀. Mo wò ó pé mo lẹ́bi, mo lára, but gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń pariwo One Nigeria lórí TikTok, lẹ́ni ìwé ẹ̀ tẹ́ bá wà, Ọlọ́run wọlá pé àwẹ̀ pógún lẹ́ni, á jẹ́ kí Fúlàní visit ẹbí yín by God grace. Bó ṣe máa rí nìyẹn, nítorí orí yín ò pé, ẹ̀gbọ́n òpònú ní ẹ̀ daft, ẹ̀ ronú, ẹ̀ mọ̀ tó ń lọ. Ẹlòmínú yín kàn ń wo fíìmù ní wọn mọ̀ tó ń lọ, but àwa tá a mọ̀ á sọ fún yẹn fẹ́ gbọ́. Àtòyìn ti wàláì àtòyìn.